ALF Yorùbá TV.
Àyànfẹ́, a ní láti kí àwọn ológun ilẹ̀ yìí, ká kí wọn, àwọn arógun mọ́ tìdí, arógun mọ́ sojú, àwọn arógun mọ́ fòyà, arógun yọ̀, pẹ̀lú bá ṣe ń ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà lásìkò táwọn ń sùn lọ́wọ́ táwọn hàn wọn làwọn ń bẹ lóde tí wọ́n dáàbò bo ẹ̀mí àti dúkìá wa. Ẹ jẹ́ ń padà wá láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé wọn nípa àwọn ológun ilẹ̀ yìí, kí ni tí wọ́n ń ṣe láàrin wọn. Ẹgbẹ́kùnrẹ́rẹ́ rẹ̀ láìpẹ́ yìí. Kó tó di àsìkò náà, ká tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àyànfẹ́, wọn ti gba ìdájọ́ ikú o. Ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti dájọ́ ikú fáwọn Fúlàní ajínigbé márùn kan, èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tọwọ́ pálábá wọn ṣẹ́gi lẹ́yìn ọdún 8 tí wọ́n ti hu ìwà aṣẹ láabi wọn náà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Benue, àwọn Fúlàní darandaran kan náà tún ṣe ikú pa àgbẹ̀ olóko kan sínú oko rẹ̀ lásìkò tó ń ṣiṣẹ́ oko lọ́wọ́ báyìí. Adúpẹ́ o, adúpẹ́ pé òkun. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Enugu ti dọ́là ẹ̀mí arákùnrin kan yìí táwọn ajínigbé sowó ìtànjígbé ní ìpínlẹ̀ ọ̀hún. Ọwọ́ sì ti afurasí ọ̀daràn márùn-ún pẹ̀lú babaláwo tó ṣètùtù ọ̀la fáwọn oníṣẹ́ láabi ọ̀hún. Kò mọ̀ wá dín ní àgbẹ̀ 10 ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí táwọn báńdíìtì yìí tún ti ṣe ikú pa sínú oko wọn ò lẹ́yìn tí wọ́n ṣe ìkọlù alágbára sí wọn nínú oko wọn náà ní ìpínlẹ̀ Kaduna. Lóòótọ́ ni adìyẹ àwọn ológun ilẹ̀ yìí ń làágùn, irun ara rẹ̀ ló pọ̀ jù tí ò jẹ́ ká mọ̀. Lẹ́wà wo bí ìbọn ṣe ń dún lákọlákọ lásìkò tán dojú ogun pa àwọn oníṣẹ́ láabi kan Boko Haram àti ISWAP nínú igbó Sambisa. Kò dín ní afurasí ọ̀daràn tó nǹka wọn jẹ́ 55 tọ́wọ́ ti tẹ̀ báyìí ní ìpínlẹ̀ Ẹdó, nínú wọn sì lájínigbé wà àtàwọn ọ̀daràn míì ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ ọ̀hún nígbà tó ti dóòlà ẹ̀mí ènìyàn 38 tán jí gbé sílẹ̀ láyọ̀ àtàláfíà. Atúkù bójú ọjọ́ ṣe rí o níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti àlárọ̀tọ̀ tá a tún ti dáńtọ́ fún ròyìn lájò balẹ̀. Bókú ṣe ń lọ náà là ń bá dọ́gba ní gbogbo àti gbogbo àsìkò. Òtútẹ́ fi wo ní fọ́ bẹ́ẹ̀ létí tẹ̀sí fi gbọ́ wa náà èè ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé o, àjọmọ́ túṣu rẹ̀ désàlẹ̀ kòkó. Àyànfẹ́, mo ní wọ́n ti gba ìdájọ́ ikú báyìí. Ilé-ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti dájọ́ ikú fáwọn Fúlàní ajínigbé márùn kan èyí tọ́wọ́ tẹ̀ lẹ́yìn ọdún 8 tán ti hu ìwà láabi wọn ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ ọ̀hún. Ilé-ẹjọ́ gíga tó fi ìkàlẹ̀ sílùú Òṣogbo tí solúlu ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ṣe bẹ́ẹ̀ dájọ́ ikú fáwọn ọ̀daràn tó jẹ́ Fúlàní ajínigbé márùn ọ̀tọ̀ọ̀tọ̀. Ìdájọ́ ọ̀hún gbéra sọ lọ́jọ́ 3 oṣù keje ọdún tá a wà yìí, gẹ́gẹ́ bọ́n ṣe fi orúkọ àwọn ọ̀daràn náà, bọ́n ṣe fi orúkọ wọn léde: Ibrahim Isa, Latif Bello, Abdulrahman Saliu, Bello Ibrahim àti Abudu Mumini, ètí wọ́n ṣe ní àlàyé wípé wọ́n hu ìwà láabi wọn náà ní ọjọ́ 17 oṣù kẹrin ọdún 2018, pẹ̀lú bọ́n ṣe jí Alhaji Adamu tán jí gbé ní agbègbè Owódé Ẹdẹ, ìjọba ìbílẹ̀ Àríwá Ẹdẹ tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun, nínú tí wọ́n sì gba owó ìtúsílẹ̀ mílíọ̀nù 3 náírà, ₦3 million, lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Kò wá tó tán síbẹ̀ o, níṣẹ́ náà tó padà ṣekú pa Alhaji Adamu lẹ́yìn tí wọ́n gba owó náà tán. Láti ìgbà náà ó náà ṣiṣẹ́ ní àlẹ́ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ọlọ́pàá, ikọ̀ Àmọ̀tẹ́kùn àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó ní wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí kíkún láti máa rú àwọn ènìyàn tí wọ́n hu ìwà ọ̀hún, pẹ̀lú bá ṣe ṣe ní àlẹ́ wípé àwọn Fúlàní ajínigbé náà ti kọ́kọ́ bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ sá lọ tìfètìfè sáwọn ìpínlẹ̀ míì nínú ìtọ́wọ́ pálábá wọn sì ń ṣẹ́gi ní kọ̀ọ̀kan èjèèjì tó sì ń fara wọn jáde níbi tí wọ́n jọ fi ara sìnkú sí. Àmọ́ báyìí, ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti gbé ìdájọ́ náà, wọ́n ti gbé jáde o láti ẹni tó jẹ́ adájọ́ àgbà Kudirat Àkànó. Ó ṣe ní àlè wípé pẹ̀lú gbogbo ẹ̀rí máa jẹ́ mi ìṣó tó ń bẹ níwájú ilé ẹjọ́ yìí, ó fi hàn gbangba gbangba pé ọ̀daràn pọ́nbélé ó làwọn ènìyàn ọ̀hún. Fún ìdí èyí, wọ́n ní kí wọ́n lọ ṣe bẹ́ẹ̀ yẹ igi fáwọn ènìyàn ọ̀hún. Báyìí náà ṣe gba ìdájọ́ ikú ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Benue, àwọn Fúlàní darandaran kan náà tún ṣe ikú pa àgbẹ̀ olóko kan sínú oko rẹ̀ ò lásìkò tó ń ṣiṣẹ́ oko lọ́wọ́. Abúlé tó pè ní Mbajiri Abako tí ń ṣe ìjọba ìbílẹ̀ Katsina Ala ní ìpínlẹ̀ Benue, oníkọlù alágbára náà ló tún ti ṣe bẹ́ẹ̀ tó ti wáyé o, pẹ̀lú bá ṣe ṣekú pa àgbẹ̀ olóko kan, Emmanuel Kinwage Himu, èyí tí wọ́n ṣe náà lẹ̀ wípé ó ń ṣiṣẹ́ oko lọ́wọ́ ní inú oko rẹ̀ ní ọjọ́ 3 oṣù keje ọdún tá a wà yìí. Nígbà tí ó di nǹkan bíi aago 3:30 ọ̀sán nánà, àwọn oníṣẹ́ láabi Fúlàní apani ọ̀hún wọ́n wọnú oko rẹ̀ tó sì yìnbọn pa arákùnrin náà. Níṣẹ́ ni àwọn ọlọ́pàá wọ́n lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, tó sì rí òkú rẹ̀ nílẹ̀ tó sùn gbalaja sínú àgbàrá ẹ̀jẹ̀, nínú tí wọ́n gbé lọ sí ilé ìwòsàn kó tó di wípé wọ́n padà yọ̀ǹda rẹ̀ fáwọn mọ̀lẹ́bí láti sin ní ìlànà ẹ̀sìn rẹ̀. Àmọ́ báyìí, iléeṣẹ́ ọlọ́pàá.
Ní ìpínlẹ̀ Benue, wọn náà wọ́n ń ṣe ìwádìí lọ́wọ́ o láti mọ irú àwọn ènìyàn tó wu ìwà láabi ọ̀hún. Àdúrà táwa ń gbà ní wípé k'Édùmàrè kó jẹ́ kí ìwádìí wọn kó so èso rere. Bó bá tún wá rí bẹ́ẹ̀ tán, káwọn oníṣẹ́ láabi tó wùwà láabi ọ̀hún kán jìyà ẹ̀ṣẹ̀ wọn lójú páálí. A máa dúpẹ́ o, àwọn ẹ̀ṣọ́ aláàbò ìpínlẹ̀ Enugu náà ti dóòlà ẹ̀mí arákùnrin kan yìí táwọn ajínigbé sowó tán jí gbé báyìí ní ìpínlẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ lọ́wọ́ tí àwọn afurasí mẹ́rin náà pẹ̀lú babaláwo tó ń ṣe ètùtù ọ̀la fáwọn oníṣẹ́ láabi ọ̀hún. Agbègbè tápè ní Ètè ní ìjọba ìbílẹ̀ Àríwá Igbo Eze tí í ṣe ìpínlẹ̀ Enugu oníṣẹ̀lẹ̀ náà ti wáyé lálẹ́ àná tí ń ṣe ọjọ́ 4 oṣù keje ọdún tá a wọ̀ yìí, pẹ̀lú bá ṣe ṣe ní àlẹ́ wípé àwọn bá arákùnrin náà, wọ́n bá dúpẹ́, wọ́n sì bá yọ̀ pẹ̀lú bó ṣe jàjàbọ́ kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi ajínigbé sowó èyí tí wọ́n fẹ́ fi ṣe òtútù ọ̀rọ̀ ní agbègbè ọ̀hún. Níṣẹ́ náà ni àwọn ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ ti Enugu Forest Guard ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ sí akitiyan lẹ́yìn tó gba ìpè pàjáwìrì tó sì wọ agbègbè náà lọ lóru ọ̀gànjọ́, níbi tí wọ́n ti padà rí arákùnrin ọ̀hún tán ti dé lápá dé lẹ́sẹ̀, tán sì ti fẹ́ ṣe bẹ́ẹ̀ dù lọ́rùn láti fi ṣe iṣẹ́ láabi èyí tí wọ́n torí ẹ̀ jí gbé sí. Àmọ́ báyìí, ntí ó dùn mọ́ni nínú jù ó ní pé wọ́n padà dóòlà ẹ̀mí arákùnrin náà o, nígbà tá sì ní àwọn mẹ́rin tó jẹ́ afurasí tó wùwà náà, ọwọ́ ti bà wọ́n pẹ̀lú babaláwo èyí tó fẹ́ ṣe ètùtù ọrọ̀ fáwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ọlọ́wọ́ dàn wá ẹja rí bọ́rọ̀ ṣe lọ.
ALF Yorùbá TV.
Okay, this is the victim. Those boys, they want to use him as ritual. So in a shrine. So before they got the information, they call us the forest guard. The forest guard. That is why we rushed to this place immediately. So they are about to even slaughter him before we arrived. So and they are inside the rush, all of them, they run into this particular gate that the light is flashing, that the solar light is flashing now. We, the forest guard, you have taken over the area, are waiting for the mobile policemen we called that they will come to search the house, to bring those boys out from that duty.
Ẹ káàbọ̀ padà. Ká mọ̀ lékún ládùúrà wípé k'Elédùmarè kó má jẹ́ kí ìṣẹ̀dá wa kó gbàbọ̀dé tọmọtọmọ o. À ń tẹ̀sọ́wọ́ iwájú báyìí. Kò dín ní àgbẹ̀ 10 táwọn báńdíìtì tún ti ṣe ikú pa sínú oko wọn ní ìpakúpa lẹ́yìn tí wọ́n ṣe ìkọlù alágbára sí wọn nínú oko ọ̀hún ní ìpínlẹ̀ Kaduna. Abúlé tó pè ní Kankagi, ìjọba ìbílẹ̀ Birnin Gwari ti ṣe ìpínlẹ̀ Kaduna, oníṣẹ̀lẹ̀ láabi náà mà tún ti wáyé lánàá ọjọ́ 4 oṣù keje ọdún tá a wọ̀ yìí, pẹ̀lú àkọsílẹ̀ àgbẹ̀ 10 ọ̀tọ̀ọ̀tọ̀ tán ni wọ́n ti ṣe ikú pa sí inú oko wọn ní ìpínlẹ̀ ọ̀hún. Lásìkò tán náà ń ṣiṣẹ́ oko lọ́wọ́ làwọn oníṣẹ́ láabi náà tún gbé ìbọn wọnú ìlú gẹ́gẹ́ bí ìṣe wọn, tó sì yìnbọn náà ní kólekóle. Wọ́n ṣekú pa àgbẹ̀ 10 nínú àkọsílẹ̀ yìí tí wọ́n rí kà, nígbà tá sì ní ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn òṣìṣẹ́ oko ọ̀hún ó ní wọ́n tún ṣe bẹ́ẹ̀ fi ara gba ọgbẹ́ tó pọ̀, gẹ́gẹ́ bí a ṣe ní àwòrán rẹ̀ lọ́wọ́, pẹ̀lú bá ṣe ṣe bẹ́ẹ̀ kọ́ pé kó òkú àwọn ènìyàn náà sí ẹ̀yìn ọkọ̀ lọ sí ilé. Elédùmarè ò ní jẹ́ kí irú ìṣẹ̀lẹ̀ láabi bẹ́ẹ̀ kó ṣẹlẹ̀ sí ọ̀dẹ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa. A ní àwòrán òkú àwọn ènìyàn náà lọ́wọ́, ṣùgbọ́n tá a lè ṣàfihàn rẹ̀ fún wa báyìí látàrí bí ó ṣe lágbára. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wá mọ̀ pé orí ìkànnì YouTube, orí ìkànnì WhatsApp láti máa fi ṣọwọ́ sí wa fún ẹni tó bá nífẹ̀ẹ́ sí láti ríru àwòrán bẹ́ẹ̀. Ẹ sì rántí wípé ní ìpínlẹ̀ Katsina láti ní wọ́n ti jí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ láti jí wọn kó lọ nínú ìròyìn tá a gbé jáde lánàá ọjọ́ 4 oṣù keje ọdún tá a wà yìí. Ìròyìn míì tó tún tẹ̀ wá lọ́wọ́ ó ní ti ìpínlẹ̀ Plateau, níbi tá ti ní àsìkò táwọn obìnrin tá ń ṣiṣẹ́ oko lọ́wọ́ nínú oko wọn làwọn Fúlàní apani yìí làwọn náà tún wọnú oko náà ní ìpínlẹ̀ Plateau, tá tó ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, gẹ́gẹ́ bí ó ṣe hàn ní inú àlàyé èyí tí wọ́n ṣe fún wa. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ la ní àwòrán wọn lọ́wọ́ o, àmọ́ ẹ̀ ní bínú, àní ṣàfihàn lórí ìkànnì YouTube àforí ìkànnì WhatsApp, gẹ́gẹ́ bí ẹ̀rí máa jẹ́ mìṣó òun náà ló wà fún. Àyànfẹ́ lóòótọ́ ni adìyẹ àwọn ológun ilẹ̀ yìí ń làágùn, ṣùgbọ́n irun ara rẹ̀ ló pọ̀ jù tí kò jẹ́ kí ó fojú hàn dé o. Ẹ wá wo bí ìbọn ṣe ń dún lákọlákọ lásìkò tán dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi ikọ̀ Boko Haram nínú igbó Sambisa. Ìjà ńlá kan ló ṣe bẹ́ẹ̀ tó wáyé láàrin ikọ̀ ológun ilẹ̀ yìí pẹ̀lú àwọn oníṣẹ́ láabi ikọ̀ Boko Haram ní inú igbó Sambisa, níbi tá ti ṣe ní àlẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ́ láabi náà ó ní wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra lásìkò tí ìbọn náà tó ń dún ní kólekóle, ètò ń ṣe àfihàn pé ikọ̀ ológun ilẹ̀ yìí wọ́n ń ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà láti rí dájú pé ètò ààbò tó péye ó wà lórí ẹ̀mí àti dúkìá wa Olùgbé orílẹ̀-èdè Nàìjíríà. Irú ìròyìn tí wọ́n fara pẹ́ oní ti orílẹ̀-èdè Niger Republic, níbi tí wọ́n ti ṣekú pa àwọn agbésùmọ̀mí tó nǹka wọn jẹ́ 41, 41, nínú ìkọlù alágbára tí wọ́n ṣe sí ara wọn ní agbègbè tápẹ́ ní Torodi àti Tillaberi ní orílẹ̀-èdè Niger Republic. Àwòrán òkú àwọn ènìyàn ń bẹ lọ́wọ́ wa o, pẹ̀lú bá ṣe pa wọ́n léra wọn lórí tán sì sùn gbalaja sórí ara wọn. Ìyún àwọn agbésùnmọ̀mí ti Niger Republic, a ní àwòrán wọn lọ́wọ́. Bákan náà tún ní ti orílẹ̀-èdè Mali, níbi tí àwọn náà tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra nínú ìkọlù tí ikọ̀ ọmọ ogun ti Russia àti ti orílẹ̀-èdè Mali tá a ṣe sáwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún. Abẹ́lẹ́dùmarè kó túbọ̀ jẹ́ kí irú ìròyìn ayọ̀ bẹ́ẹ̀ kó tún pọ̀ dáadáa lọ́dẹ̀dẹ̀, kó tún pọ̀ dáadáa lórílẹ̀-èdè ẹnì kọ̀ọ̀kan wa tí ń ṣe ti Nàìjíríà àti tàwọn tó kù tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní ìdojúkọ àìsí ètò ààbò ní kọ̀rọ̀kọ́ndù orílẹ̀-èdè gbogbo lágbàáyé.
Yorùbá TV.
Àmọ́ kò dín ní afurasí ọ̀daràn 55 tọ́wọ́ ti tẹ̀ báyìí ní ìpínlẹ̀ Èdó. Nínú wọn náà sì ni àwọn ajínigbé wà. Bákan náà dóòlà ẹ̀mí ènìyàn tó kà wọ́n jẹ́ 38 nínú ìkọlù alágbára tán ṣe. Gẹ́gẹ́ bí àwòrán tá, gẹ́gẹ́ bí fọ́nrán táwọn fi hàn, táwọn fi ṣe, táwọn ṣe àfihàn rẹ̀ nígbà tá a bá ṣe ni wá ń dédé síbí fún ti àsìkò yìí, èyí tá a rí bá pàdé látòrí ìkànnì Channel Television, níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi ojú àwọn afurasí ọ̀daràn tó nǹka wọn jẹ́ 55, 45, tí wọ́n fi páńpẹ́ òfin mú. Nínú wọn náà ṣe ní àlàyé pé ajínigbé ń bẹ láàrin wọn. Bákan náà tún sọ gbọ́mọ̀ wípé wọ́n dóòlà ẹ̀mí ènìyàn 38, 38, èyí táwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún tí wọ́n ti jí gbé sí àkàtà wọn nínú ìkọlù alágbára èyí tí wọ́n ṣe sáwọn ènìyàn ọ̀hún. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó tún fún wọn ní àṣeyọrí eléyìí ṣe. Irú ìròyìn bẹ́ẹ̀ kò ní parẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. A máa ṣẹ́gun ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò, ní gbogbo ibi tó sì kù sí tí nǹkan ti fararọ. Èdùmàrè yóò bá bomi tútù sí gbogbo agbègbè náà, á sì ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi lágbára lọ́wọ́ Elédùmarè ọba àdániwáyé. Tí n bá ti ṣẹnu mi dédé síbí, kọ́ lọ́wọ́ ọdán wa kán bá wa gbé wọlé. Kí n tó wá lọ, ẹ jẹ́ kí ó níyẹn wípé ẹ ṣé ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú títí dìgbà tá àtúnjọ máa fojú níjú pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Ire àtayọ̀ kàbìtì òun láfi máa pàdé. Ó dàbọ̀.
Okay, wait.
We have the victim here with us who is going to, who has, the victim is here with us, who identified this man. He was tracked down and arrested, and efforts are ongoing to locate the child. He has confessed to being a fake doctor.
Within the period under review, a total of 45 suspects of violent crimes were arrested. This includes 32 suspected kidnappers, 15 suspected cultists, 3 suspects suspected for armed robbery, and 11 murder suspects, 2 suspects for unlawful possession of firearms, and 14 other suspects involved in rape and sexual and gender-based violence, including defilement cases. In addition, we have successfully rescued 38 kidnapped victims through intelligence-led operations and coordinated tactical responses across the state. These achievements underscore our unwavering resolve to rid Edo State of criminal elements and demonstrates that the command remains proactive, responsive, and relentless in confronting every form of violent crime. As we continue to fight against criminality, I want to sincerely thank the decent people and law-abiding citizens of Edo State for their continuing cooperation and faith in the police. The timely information, intelligence, and assistance we receive from members of the public remain crucial to our operational accomplishments. Security is a shared responsibility, and your collaboration continues to make the difference. We appreciate also the support of His Excellency Senator Monday Okpebholo, the Executive Governor of Edo State. May I also specially commend our sister security agencies for the excellent synergy that exists among us.
LF Yorùbá TV.